Póró báyìí ni wọ́n máa ń gúnyán nínú odó, pòròpòrò báyìí lomi máa ń jábọ́ lójú àwọn òṣìkà èèyàn. Ọ̀rọ̀ yìí ti wá di pórópòròpóró tẹ́ ẹ dénú poro tá a là fébè nínú oko. Torótoró báyìí ni wọ́n fi pejò tó bá lóró nú. Ọ̀tọ̀ ní pópó, ọ̀tọ̀ ní pòpòǹdó, ọ̀tọ̀ ní pòpòrò, ọ̀tọ̀ ní pòpòǹdó. Porongodo porongodo báyìí ni gbogbo wọn fi yàtọ̀ síyàn pòpòrò. Èyí ni pọ́npọ́n táwọn máa là máwọn ọ̀tá tiwa. Bí wọ́n bá tẹ̀bà láyé, kí wọ́n lọ gbọbẹ̀ lọ́rùn, kí wọ́n dewúrẹ́ ìyá Òṣogbo. Àìsàn ni kó máa gúnyán lé wọn, ìbànújẹ́ ni kó sì máa yí poro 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 kánò sáàsùn. Àkànbí agbólóhùn bí ọ̀jẹ̀. Orí èyí tí mo mú wá fáwọn olólùfẹ́ mi lórí ìkànnì, òun ni mo pè ní A Fool at 40. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń sọ̀rọ̀ yìí, á ní a fool at 40 is a fool forever. Gbogbo ẹni bá ti pọ́mọ 40 ọdún tó yòkùnú tó sì yòmùgọ̀, ẹ má wulẹ̀ bá a jà. Ọlọ́run ló dá lágọ̀ bẹ́ẹ̀, kò sì lè láǹfààní kó gbọ́n mọ́. Lèyìnbó fi ní a fool at 40 is a fool forever. Orí gbogbo ẹni bá fi pọ́ ọmọ 40 ọdún tẹ́ ẹ̀ rí jàsà wípé ó ní làákàyè, ó sì ní ọgbọ́n kankan lórí, ẹ má wulẹ̀ bá jà bí ó ti wà nù, nítorí gbogbo tá a wá lò láyé gangan tẹ́lẹ̀dùmarè kọ́ mọ́ gbogbo wa, 40 ọdún ni. Ẹ tún bí mi pé iṣẹ́ àwò, gbogbo òjíṣẹ́ tá a rán wá sáyé, èwo ló pọ́mọ 40 ọdún kó tó di pa àgbèdìde? Ẹ ti mọ̀ mí lóníjìnlẹ̀ ọ̀rọ̀, wọ́n fìyín ràyè kì í tán lé aláàtakùn, wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró, wọ́n wí wọ́n sọ ní tán lẹ́nu alákànbí. Gbogbo òjíṣẹ́ tá a rán wá sáyé, èwo ló pọ́mọ 40 ọdún kó tó di pa àgbèdìde gẹ́gẹ́ bí òjíṣẹ́? Jésù ọmọ Násárẹ̀tì, orí àtorí ìtẹ́ mímọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ bọ̀. Ànábì, nígbà tó pé ọmọ ọdún 6 la bẹ̀rẹ̀ sí ní lò ó láti jíṣẹ́, nítorí ọmọ ọdún 6 nìyá rẹ̀ kú kó tó di pa abisáyé ní bàbá ẹ̀ sí lọ. Lẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo òjíṣẹ́ tá a bá gbé dìde, gbogbo ẹni tí ó bá jẹ́ èèyàn, àti 40 ọdún lẹ́ẹ̀tì rí jàsà pé yóò jẹ́ èèyàn ni wọ́n fi sọ fún wa pé a fool at 40 is a fool forever. 40 ọdún gangan lọ́lọ́run dá méyàn pé ká wá lònú ayé. Ẹ̀bí mi ṣe àwò ó, nítorí 40 ọdún yìí, ìwọ nìkan ló dáa ni, kò sẹ́ni tí ọ̀bọ̀ pín bẹ̀. Láti ọmọ ọdún 1 títí dọ́mọ 40 ọdún, ìwọ nìkan ló fi ṣètò ayé rẹ bó ti fẹ́ káyé rẹ orí. Ló fi jẹ́ pé kò ní burúburú kẹrọ ọmọ 40 ọdún ó jákọ ó jábo ni tí bá ń gbélé òbí ẹ̀, ẹ ti mọ̀ pé nǹkan kan sọnù. Ẹ̀gbà tọ́lọ́run dá ọmọ èèyàn, Ọlọ́run ní lọ́lọ́lógójì ọdún nínú ayé, kó o lógójì ọdún kó o fi gbádùn sẹ̀mí rẹ. Láti 40 ọdún sísàlẹ̀, nǹkan míì la ó fi ràn. Ọmọ èèyàn jókòó wípé 40 ọdún lòun ó lọ lò, ọ̀dà kò sí wàhálà. Lẹ́yìn ìgbà yìí lọ́lọ́run bá dẹ́ranko kan tá à ń pè ní ajá. Ọlọ́run dá ajá tán, Ọlọ́run níwọ̀ ajá wa máa lọ sórí ilẹ̀. Ajá ní kí ni mo fẹ́ máa lọ sọ lórí ilẹ̀? Ajá ní ọmọ sọdẹ ọlọ́dẹ ni, ọ sì mọ láǹfààní ọmọ fi gbó. Ajá ní ọdún mélòó ni wọ́n lò? Ọlọ́run ní ọ lógójì ọdún, 40 years. Ajá ní ah, 40 ọdún pọ̀ jù, jẹ́ láǹfààní, jẹ́ lógún ọdún. Kò sí bájá ṣe lè pẹ́ tó láyé, bí ọba fi pé 20 ọdún, ajá òun yọ lọ. Àwọn èèyàn a ní Ọlọ́run o, fún wa ní 20 ọdún ajá yìí ká lẹ̀ mọ́gójì tiwa, ó di 60. Ọlọ́run ní kò burú, kò bàjẹ́, bọ́ bá mọ̀ kó o lè lò ó, tọ́ mọ̀ fi gbó bí ajá, tọ́ sì mọ láǹfààní láti máa fi ṣọ́ ẹrù ẹlẹ́rù. Ọmọ èèyàn ní kò burú. Ló fi jẹ́ wípé bọ́mọ èèyàn bá pógójì ọdún, dandan ni kó gbó bí ajá.
Gbígbó wo ló gbó? Dandan ni kó o gbó mọ́yàwó, kó o gbó mọ́mọ, kó o gbó mọ́ rẹ̀ tó bá fẹ́ yàn ọ́ jẹ. Gbogbo òbí tí ò bá gbó mọ́mọ, ayé ọmọ òun ni ó padà gbó mọ́ lọ́jọ́ alẹ́ pé ẹ lọ́jọ́ kó daddy nonsense. Àmọ́ wọ́n ló yẹ kó kọ́kọ́ gbó mọ́mọ, nítorí gbogbo ìgbà yìí ó ti bímọ. Ká lọ marry at the age of 30, ọmọ rẹ̀ ó ti máa wà ní age of puberty, 12, 13, láti máa mójútó pé kai, we stop that, bọ́sẹ̀ kó bẹ́ẹ̀, nítorí tó o bá gbómọ, ẹrù ẹlẹ́rù tó ọmọ sọ́nà ní kó ọmọ sọ́yàwó, ọmọ sọ àwọn ọmọ rẹ̀ pé bò lọ́la rẹ̀ ti fẹ́ rí. Orí ló fi jẹ́ pé béèyàn bá ti pọ́ ọmọ 40 ọdún tí ó fi wọ 60, dandan ni kó o mójútó àwọn ọmọ, kó o mójútó ìyàwó, dandan ni kó o máa gbó. Màjá mi ò láì gbogbo rubbish yìí, ó di dandan kó o gbó. Àkànbí, orí gbogbo orúwa yìí, ìgbésí ayé ajá là ń lò lọ́wọ́ tá à ń gbó. Dandan ni ọ̀rẹ́ tó bá fẹ́ yàn ọ́ jẹ, dandan ni kó o ké mọ́. Ìyàwó, ẹ tètè bá mi gbóúnjẹ mi kíni, dandan ni kó o gbó. Ló fi jẹ́ wípé aṣọ ayé aláyé tá a bá pé 40 ọdún tá a lọ 60. Orí kí mọ́ gbà wá lákòókò, Ọlọ́run bá tún dá kinní kan. Kí ni tọ́lọ́run dá? Ọlọ́run láǹfààní lẹ́yìn ìgbà tó dá ajá tán, ló bá dá kinní kan, kẹ́tẹ́kẹ́tẹ́ ni, tá à ń pè ní donkey. Ìgbà tọ́lọ́run dá donkey tán, Ọlọ́run ní ìwọ donkey tá a mọ̀ sí kẹ́tẹ́kẹ́tẹ́, ìwọ náà lọ lógójì ọdún láyé. Kẹ́tẹ́kẹ́tẹ́ ní kí ni mo fẹ́ fogójì ọdún ṣe? Wọ́n ní ọmọ fi gbẹ́rù ẹlẹ́rù ní. Kẹ́tẹ́kẹ́tẹ́ ní èyí ọ̀wá papọ̀ jù, ẹ jẹ́ ń lógún ọdún kí n gbé gbogbo ẹrù tí ń bá gbé kí n máa bọ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ èèyàn látún nanu mọ́ wípé ẹ bá wa kógójì ọdún yìí. 40 ọdún tá a gbà láti 60 wọ 80, ẹrù ẹlẹ́rù la ó fi gbé. Bọ́ọ̀lù ló ti gbẹ́rù ẹlẹ́rù. Àwọn ọ̀rẹ́ ọmọ rẹ ni wọ́n mọ̀ pé ọ́n daddy wa. Àwọn ọmọ ọlọ́mọ wọ́n mọ̀ pé ọ́n daddy wa. Àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò tó o bá rọ́wọ́ họrí, dandan ni kí wọ́n pè ọ́ daddy wa. Ẹrù ẹlẹ́rù ni. Àbúrò rẹ tí ó bá rọ́wọ́ họrí wá ní ẹja lọ fi sọ́dọ̀ bọ̀dá àbí ẹja lọ fi sọ́dọ̀ àǹtí. Bọ́ ọ bá ti ń pé 60 wọ 80, dandan ni kó o gbẹ́rù ẹlẹ́rù. Ẹbí ìyàwó béèrè lọ́wọ́ rẹ. Ọmọ ọlọ́mọ yóò dọmọ tiẹ̀. Àkókò yìí ni wọ́n máa ń pèèyàn ní daddy wa, mummy wa. Ló fi jẹ́ pé béèyàn bá ti wọ 60 sí 80, wọn ò ní pè ọ́ ní bàbá alágbájá mọ́, wọn á ní ṣó o yọjú sí daddy wa. Ẹrù ẹlẹ́rù, béèyàn bá ti wọ 60 sí 80, dandan ni kó gbé o. Bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, wá ní lọ yọjú sí daddy wa, àwọn náà fẹ́ bá ẹ sọ̀rọ̀. Lọ yọjú sí daddy ilé ìsàlẹ̀, àwọn náà ní nǹkan tí wọ́n fẹ́ sọ. Kí ló rà bọ̀ fún daddy wa? Ẹrù ẹlẹ́rù ó di tiẹ̀. Kò sí tọ́ ọ bá rọ́wọ́ ọ rí, dandan ni kí wọ́n pè ọ́ daddy wa. Ó rí Ọlọ́run bá kú òun bẹ̀, lọ́ba dẹ́ranko kan tí wọ́n ń pè ní ọ̀bọ. Ọlọ́run níwọ̀ ọ̀bọ, ìwọ náà máa lọ sáyé, ó lọ lógójì ọdún láyé. Ọ̀bọ ní òun ò fi 40 ọdún. Ọlọ́run ní kí wàá lọ fẹ́ ológun ọdún táwọn yòókù òun mú ti tóun. Ọ̀bọ ní kí lòun ó lọ fi 40 ọdún ṣe? Ó lọ fi burẹ́wà ní. Àmọ́ ibi tọ́lọ́run ó kí ọ sí ni wípé ibi tó o bá jókòó sí, bọ́ ọ bá rẹ́ni re tó rà ọ́, ojú kan ni wọ́n ti wá máa fún ọ lóúnjẹ tí wọ́n sùn ọ́ mọ́lẹ̀. Àwọn èèyàn bá tún ní ẹ bá wa mú 20 ọdún tiẹ̀ ká fi kún tiwa. Ló fi jẹ́ pé láti 80 tá a bá sọ̀kalẹ̀, bọ́mọ bá láàánú wa, gbogbo bí a bá jókòó sí ní òtún wa máa jọ̀gẹ̀dẹ̀ tiwa fún wa. Ó rí kò sí bó o ti lè lówó tó tó máa rá tọ́jú tó, bọ́ ọ bá fi wọ 80 tó 100, ọ padà dọ̀bọ̀, ojú ó padà hun yọ. Èpè kọ́, gbogbo wa la ó padà lùgbésí ayé ọ̀bọ. Bójú mi ṣe gúnrégé yìí, bọ́ bá yá yọ jàn, bọ́ bá yá yóò hun jọ bí ọ̀bọ.
Ló fi jẹ́ wípé a fool at 40 is a fool forever. A lò gbésí ayé ajá, a sì lò gbésí ayé kẹ́tẹ́kẹ́tẹ́. Gbogbo wa pátá nígbẹ̀yìngbẹ̀yìn a padà lò gbésí ayé ọ̀bọ. Àkànbí, mo wí èyí náà, gbogbo àwọn onílàákàyè tó wà lórí ìkànnì, ẹ jẹ́ á máa fi ṣòdiwọ̀n ayé wa, ká sì máa bá mi ká lọ. Àkànbí, ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.